أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. الله أكبر. Naam, a prógámù yìí ó lè pẹ́, ó sì lè má pẹ́, àmọ́ èyí tó wù mí ni kó má pẹ́ lérí ntàǹbà lọ. Kí ni nǹkan náà? Sàlàfíà must go, inshallah. Sàlàfíà must go. Èyí tí a fẹ́ ṣe láàárọ̀ yìí, mo rí prógámù ọmọ ẹranko, ọmọ tẹ́nìkan kan ò bí òun, ọmọ tó yẹ pé fúnra ara ná Muhammad sallallahu alayhi wa sallam ìlójúwe irú ọmọ náà fún wa àti gbogbo àwọn tí wọ́n rí bí rẹ̀, tó jẹ́ àmọ̀ wọn pé eléri ibú ọmọ ni àtàwọn yòókù rẹ̀ tán jọ rí bákan náà. Yusuf Ahmad Yelmayi, mo rí prógámù rẹ̀ tó ṣe. Ẹ kálukú náà ló máa rántí máa pa òun ò ráyè ẹjọ́ kankan, òun ò ráyè àti máa bá yín tójọ́ kíní kan kájọ kátírà fúnra wa. Ẹ sì rí i pé gbogbo ohun tó bá sọ lérí prógámù rẹ̀ látòkèdélẹ̀, ẹjọ́ náà ni ó máa tò. Eléyìí òun kò ní mi ní kankan. Mo wá rí wípé nǹkan méjì ìlú dùn jù tó sì bánújẹ́ níbi prógámù tí mo ṣe. Ó kọ nǹkan méjèèjì sínú tọ́pìkì rẹ̀ tó kọ. Àkọ́kọ́, ọ̀rọ̀ mi tí mo sọ yí pé àwọn ṣíà wọ́n wà more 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 better than sàlàfíà. Ó bànújẹ́ gan-an. Èyí tó wá ń tó ń rìpíìtì fún ọ, èyí tó tó ń sọ fún ọ báyìí, wàlọ́ọ̀hì tàlọ́ọ̀hì súnmọ́bìláhì lẹ́zì la ilaha illa huwa. Ṣíà wọ́n wà more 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 better ju sàlàfíà lọ. Ẹ ti mọ àwọn ọgbọ́n àtàwọn uslub tí wọ́n máa lò láti fi da ojú ọ̀rọ̀ rú, láti fi yí ọ̀rọ̀ padà. Ìgbà tó ń gbé ọ̀rọ̀ yìí wá ti ń sọ, ó ní mo lẹ́sìn ṣíà ó dájú ẹ̀sìn sàlàfíà lọ. Àwọn kọ́ ni pé mi ò kọ́ dákọ̀ ẹ̀sìn, tó bá já sí pé ẹ̀sìn náà lọ́wọ́ tó dákọ̀, ẹ̀sìn ṣíà dájú ẹ̀sìn sàlàfíà lọ. Mo tó bọ́ lọ́bẹ̀ ó yẹlìmọ̀ yìí, sàlàfíà, wàhábíyà, ṣèitọ́níyà, káàdìbà káàdìbà. Ẹ dákun, love and like, ẹ sì máa bá ń share program yìí direct. Ẹ dákun tó ìtọ́ lọ́hùn, love and like, ẹ sì máa bá mi share rẹ̀. Tó bá já sí pé ibi ẹ̀sìn tó tún lọ náà lọ tún lọ, mo tún bọ̀ lọ́bẹ̀, ẹ̀sìn ṣíà ó dájú ẹ̀sìn sàlàfíà lọ. Mo wá rí àwọn ìranù kan tó ṣe tó dààmú ara rẹ lọ gbáà. Ìwọ ìrẹ bí ti máa wí nù, ìrẹ Ahmadu Abdulhakeem Almafaluti, mo fẹ́ kó sọ̀rọ̀ lérí àwọn ọmọ ìyá rẹ tó fi ra rẹ tì sí yìí, tí wọ́n sọ wípé obìnrin tí ń kírun lọ́wọ́ ó lè kí ọwọ́ rẹ̀ bójú ara rẹ̀, tó bá rí i pé kò sí àìdọ̀ ńbẹ̀ kó máa kírun rẹ̀ lọ, ṣùgbọ́n tó bá rí i pé àìdọ̀ mẹ́bẹ̀ kírun rẹ̀ bàjẹ́. Ọmọ ọdún 10 kán fi nǹkan tán kí wọ́n bá a láṣepọ̀ ọ̀sẹ̀ gbogbo àwọn eré ń lọ. Wàláhì ó dàbọ̀ ara rẹ̀ ni mo fa Al-Kùránì mo fi sẹ̀rí. Kí ló kèmí pẹ̀lú gbogbo eléyìí?
Gbogbo eléyìí ò kàn mí bí tí wù kó ma. Ok, jẹ́ kí n ṣàlàyé tí ò yí ọ fún ọ. Alárìífín, aláìlẹ́kọ̀ọ́ yẹlẹ́mọ̀ yìí, etí ò yí ọ, jẹ́ kí n ṣàlàyé rẹ̀ fún ọ. Mo ti ṣe prógámù yẹn tipẹ́tipẹ́, mo wá sọ láìmọye ìgbà. Àwọn ṣíà tá à ń sọ̀rọ̀ wọn yìí o, gùlátù ń bẹ́nu wọn o, mùtẹ̀sídùnà ń bẹ́nu wọn o. In dispute fact yẹn, minhumul gùlátù wà minhumul muqtasidun. Àwa lè ṣe ìtìláàkù àrà àwọn tí wọ́n jẹ́ àwọn gùláàtì inú wọn káwá ṣe lérí gbogbo tí ń jẹ́ ṣíà. Lọ wo prógámù tí Sheikh Abdullahi Berende ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní àwọn kì í bá wọn ṣépèlé Sayyidatuna Aisha, àwọn ò sì faramọ́ bá ti ń ṣépèlé, àmọ́ lọ́dọ̀ tàwọn, àwọn rí ìyá ńlá wa Aisha pé wọ́n ṣe ń tí ò dáa látara ìjáde lọ́lẹ̀ dájú ogun kọ Sayyidina Ali karramallahu wajhahu, because wọ́n dájú ogun kọ ẹ̀jẹ̀ ànábì, aralé ànábì. Adahuwa nínú wọn náà láti ti ráwọn tó yẹ pé wọ́n ṣe pèlè Aisha, wọ́n ṣe pèlè Abubakar, wọ́n ṣe pèlè Umar. Àwọn gùlátù nù wọn nù. Àwọn gùlátù mẹ́nu àwọn Sufi, àwọn mùtẹ̀sídùnà mẹ́nu wọn. Àwọn gùlátù mẹ́nu àwọn sàlàfíà, àwọn mùtẹ̀sídùnà mẹ́nu wọn. Sọtiyé ní ìsìn tá a bá ń sọ̀rọ̀ sàlàfíà nísìn, ẹ̀yin náà ẹ tó ti categorize ara yín lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn jàbàtíyà ń bẹ, ókè, àwọn tí ń jẹ́ àwọn màbàdíwò àti àwọn àrà táwọn jàbàtíyà tí wọ́n bá kọ̀ dámọ̀, ṣé a lè ṣe ìtìlákù ẹ̀lérí gbogbo yín yẹn? Láà, kò rí bẹ́ẹ̀, etí ò yí ọ̀nà. Bìmùjáràdì wípé mo ní mo prefer ṣíà ju sàlàfíà lọ, ọ sì sọ mí di ṣíà lẹ́ẹ̀kan náà, that is your own problem. Èmi ń sọ fún ọsẹ bàbá Mudiru Markaz adamallahu ayatahu wa afiyatahu, ṣíà Ali ẹni wọ́n pera wọn, wàláì ṣíà Ali làwọn náà. Ẹni tó bá fẹ́ kú nù yín kó kú. Sọwárí dèdè irun tó ṣẹlẹ̀ sí bàbá Mudiru Markaz pẹ̀lú báwọn èèyàn ṣe frustrate wọn, àwọn usad kíní kan ó ti di ṣíà, ó ti ṣe kíní, limujaradi annahu yuhibbu alal bayt, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ní ṣíà. Dèdè irú rẹ̀ ó ṣẹlẹ̀ sí bàbá wa al-imam ash-Shafi'i ridwanullahi alayhi. Dèdè irú tí ń sọ yìí ó ṣẹlẹ̀ sí ìmáàmù Shafi'i, bí wọ́n ti pò náà ṣíà nu, torí pé ó nífẹ̀ẹ́ àwọn aráalé ànábì. Sì jẹ́ ń sọ fún ọ, gbogbo tí bá ń jẹ́ mùsùlùmí láyé láyé, mo sọ gbogbo tí bá ń jẹ́ mùsùlùmí fi rùbún il alam, fi rùbún il alam, tí ò bá nífẹ̀ẹ́ àwọn aráalé ànábì, má jẹ́ kí n tọ́ ah, má jẹ́ ń sọ jù bá ń lọ lérí ẹ̀, àmọ́ má jẹ́ ń tọ́, ewu ń bẹ lérí ẹ̀. Ọ nífẹ̀ẹ́ rí aráalé ànábì, halul bayt, halul bayt, ọ nífẹ̀ẹ́ wọn, ọ wá ń pera rẹ mùsùlùmí. Ìsìlámíyà rẹ ìwádà tí ń jásí wípé ìnífẹ̀ẹ́ àwọn aráalé ànábì tá à ń sọ yìí fáridọ́nà alayna, ọ̀ràn yẹn ni fún gbogbo ẹni tí bá ń jẹ́ mùsùlùmí. Ìgbà tí wọ́n frustrate Ìmáàmù Ṣáfi'í, ẹ̀gbọ́n tí Ìmáàmù Ṣáfi'í wí ni, ó ní ìsáká náà rọ̀fùdán hubbu hali bayti fali yẹṣí àdì sakọlá ní à ní rọ̀ ọ̀fìdí.
Ìzákánà rọfúdọ́ tó wẹ́ pé tẹ́ẹ̀fì máa pèèyàn ní rọ́fídọ̀, èyí tó mọ ọmọ kùkùté kùté bí tó mọ̀ òun lẹ́nu kíní kan, ẹnìkan ò ní máa sọ báyìí bí ẹ sọ àwọn ràwáfídù rọ̀fádà ọmọ làwù tó àánú yín sì ń ṣe mí, wàláhì làásìm. Ìmáàmù Ṣáfì ó ní ìzákánà rọ̀fúdọ́n hubu ali Muhammadi, ká nífẹ̀ẹ́ àwọn ará ilé ànábì, tó bá pè lèyàn fi ń jẹ́ rọ́fídọ̀ lẹ́dùn ẹ̀yìn sàlàfíà alwahabiya, tó bá pè téèyàn fi ń jẹ́ rọ́fídọ̀nù, tó bá pè téèyàn fi ń jẹ́ ṣíànù lọ́dọ̀ ẹ̀yìn sàlàfíà, ó ní fàlìyẹ́ṣẹ̀ adé thakọ̀láàní anni rọ́fìdì athakọ̀láàní, ìjọ méjì tó wúwo jù tọ́lọ́wọ́n bá mi dáhùn, alẹ́ ẹ̀ńsù wal jinnu fàlìyẹ̀ṣẹ̀ adì, ó ní ń fi gbogbo wọn jẹ́rìí lónìí àní rọ́fìdì, ipe mi ṣáfì rọ́fìdì ni mi. Tó bá yẹ pé intẹ́ fi ń categorize àwọn èèyàn pé wọ́n ti di rọ́fìdì, wọ́n ti di ṣíànù, ó ní mo fẹ́ kí gbogbo ayé jẹ́rìí rẹ̀ pé èmi ṣáfì, alìmáàmù aṣàfihàn, mo fẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ́rìí rẹ̀, tí wọ́n sì tún sẹ̀rí náà tá a bá déwájú Ọlọ́run, ipe mi ìmáàmù ṣáfì mo ti di rọ́fìdì. Èmi náà wá ń sọ fún ọ báyìí, alálìsáni Maulana Mudir al-Markaz adamallahu ayatahu, ipe isaka na rọ̀fùdán ubu ali Muhammadi, tó bá yẹ pé nítorí pé bàbá Mudiru nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ ànábì, wọ́n nífẹ̀ẹ́ àwọn aráalé rẹ̀, ẹni bàbá Mudiru fi di ṣíà, faliyẹ́ṣẹ̀ adi sakọ̀láàni, kí gbogbo ayé kí wọ́n máa jẹ́lẹ̀rí báyìí o, annahu rọ́fìdì, bàbá Mudiru Markaz o, ṣíà ni wọ́n, anna rọ́fìdì, èmi o máa ń fà lùtí o, ṣíà ni mi. Tó bá já sí pé etí ẹ fi ń categorize àwọn èèyàn sí ṣíà nù. Sọ wá ní gbogbo àwọn èyí tó wá ń lé kalẹ̀, àwọn sí àṣẹ báyìí, àwọn sí àṣẹ gbá, wọ́n sọ̀rọ̀ báyìí, wọ́n mú ìdájọ́ báyìí wá, ọ̀ ń dààmú ara rẹ ni, ọ̀ ń dààmú ara rẹ ni. Kò sí ń tọ́ lè mú wá nípa ìtàwọn sí àṣọ àbí nǹkan kan tí wọ́n ń ṣe. Tẹ́mi ó jáde, tẹ́mi ó defend ẹ̀, kí n tẹ́mi pẹ̀lú kí n defend ẹ̀, kí n tẹ́mi. But èyí tẹ́mi ń jó yí ọ ni wípé àwọn ṣíà tá à ń sọ yìí, minhumul gulatu wa minhumul muqtasidun. Àwọn gulatu ń bẹ́nu wọn, àwọn muqtasidun wọn bẹ́nu wọn. Pàápàá jùlọ, kí ni jújú tẹ́ ẹ fi ń bọ àwọn èèyàn lójú? Ẹ jáde, ẹ sọ fáráyé, kí ni tó pilẹ̀ ń tán pè ní ṣíà gan? Ẹ sọ fáráyé, kí ni tó pilẹ̀ ṣíà? Kí ló bí ṣíà? Kí ló fa táwọn kan fi ń jẹ́ ṣíà? Ẹ sọ fáráyé, ẹ jẹ́ ayé mọ̀, ẹ jẹ́ kí ayé mọ̀, káwọn èèyàn ti bẹ̀ mọ̀ wípé ìjẹ́ ṣíà nínú dandan tí Ìsìláàmù gbé kalẹ̀ ni dandan min wajibatil Islamiyya, tó ní pé ìdá nùsùsì ń bẹ min ahadisi rasulina Muhammad sallallahu alayhi wa sallam tó jó yé wa pé túláàsì ní fún mùsùlùmí wọ́n gbọ́dọ̀ jẹ́ ṣíà. Mo ti wí nísìn, yóò ti tún dàrú mẹ́lòmíì lọ́wọ́ báwọn. Ànábì jọ yé wa pé túláàsì ó gbọ́dọ̀ fẹ́ràn Ìmáàmù Ali dandan. Ó gbọ́dọ̀ fẹ́ràn ara alẹ́ ànábì. Ìtànpè ní ṣíànù ahibawu àtibáwu ansọ́r, ìtí ń jẹ́ ṣíànù.
Tá a bá wá rí àwọn kan nínú àwọn tí wọ́n jẹ́ àwọn àtìbáwù yìí, nínú àwọn ànsọ́ọ̀rù yìí, sọtiẹ nínú àwọn àhìbáwù yìí, àwa ará àwọn kan wọ́n wá ń tún kọjá àlà, wọ́n tún ń ṣe tí ò bójú mu. Ìyẹn ò túmọ̀ yìí pé a fi wá rọ́bìṣì gbogbo wọn náà, sí gbogbo wọn náà ń ṣe bẹ́ẹ̀ ni. Ó dà tí gbogbo wọn bá ń ṣe bẹ́ẹ̀, irú ṣíà tá à ń sọ yìí pé gbogbo wa a gbọ́dọ̀ jẹ́ òní, ṣé wọ́n jẹ́ bẹ́ẹ̀? Irú tí wọ́n ń ṣe, ṣé wọ́n ń ṣe? Ìwọ ń rape, ìwọ ń sọ fún àwọn obìnrin pé ká máa kí ojú ká wọn, ká máa kí bójú abẹ́ àti gbogbo àwọn rọ́bìṣì tó kà kalẹ̀. Mímọ́ lastu bi haja ilayha, nínú àwọn tó yẹ pé ní bùkátà sí kí n tèmi láti máa ṣe dìfáhùn fún táwọn kan nínú àwọn gùlátù ṣíà tí wọ́n ń ṣe, tọ́ wá ń retí kémi wá ṣe dìfáhùn fún bọ́ọ̀lẹ̀ ń bẹ jọ yẹ́nmọ̀ yìí, bọ́ọ̀lẹ̀ ń bẹ kò sọ́nà bí eléyìí. But èmi tún tún ó rìpítì fún ọ ipe ṣíà, they are more better than Salafiyya ideology. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ with proofs, with proofs, pẹ̀lú àwọn proof tó pọ̀. Nǹkan méjì tí mo rí tí mo sọ pé òun ni mo rí pé ó bọ̀ nínú jẹ́ jù, ó ní sọ pé àwọn ṣíà wọ́n bẹ́tà sàlàfíà àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, òun ló wá yà mí lẹ́nu bí tí ẹ̀ ṣe rí kọ́ mẹ́nu lọ bí eléyìí rárá. Òun lọ̀rọ̀ wípé Muhammadu bọ́nà Abdul Wahab ó pa àwọn innocent nínú mùsùlùmí. Ọ̀ mẹ́nu lọ́bẹ̀. Ṣé mo parọ́ mọ́ ni? Ṣé mo parọ́ mọ́ ni? Sí ò pa mùsùlùmí ni? Àwọn innocent nínú mùsùlùmí sí ò pa wọ́n ni? Kí mo fi parọ́ mọ́? Wàábì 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 tá à ń wí, bó tiẹ̀ já sí pé òun gẹ́gẹ́ kan wàábì, bàbá rẹ̀ wàábì, àmọ́ yàní ó kọ̀ yẹ gẹ́gẹ́, ó ti yàní ìṣàrà bidhalika al-ismi. Ata iza kunna al-an Abdul Wahab an-Najdi, kò sẹ́ni tí wọ́n rò sí tó tayọ òun. Bàbá rẹ̀ sì ní àfáà ni, ẹni ọlọ́ọ̀ni, èèyàn dáadáa ni. Bẹ́ẹ̀ lọ́mọ ìyá rẹ̀ Sheikh Suleiman bọ́nà Abdul Wahab. Mo sọ fúnra wá ń jò ní àtìgbà tó ti wà ní kékeré, ìní bàbá rẹ̀ àti Sheikh Suleiman ti ń jọmọ ìyá rẹ̀ àtàwọn mọ̀ṣáyíkù rẹ̀, àwọn àfáà rẹ̀, ìní wọ́n ti rí wípé eléyìí bú ọmọ lélẹ́ yóò padà yà, ọ̀daràn èèyàn ni ó yà, látara tí ń sọ jáde lẹ́nu, látara tí ń wù níwà. Wàbádà yóò bìkúnàhù, àtìgbà náà ni wọ́n ti ń láìfi rẹ̀. Irú ọmọ wo ni wọ́n yìí fẹ́ yà? Sọ fẹ́ báyé jẹ́ ni? Sọ fẹ́ ṣe kíni ni? Wa yu'adhiruna an-nasa minhu, wọ́n sì máa sọ fáwọn èèyàn pé ẹ má sọ ma o, ẹ má bàa ṣe o, ẹ má tẹ́tí sí o. Ṣé bóun ló jọ́ga tiyín lónìí? Ideology rẹ̀ ṣebí ilẹ̀ ń lò nínú Islam lónìí tẹ́ ẹ fi ń ba gbogbo nǹkan jẹ́. Ẹ ti gbàgbé ni. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ káwa ara yín létí. Bóyá nítorí pé ẹ̀rí bi tẹ́ kó sí ẹ̀rọ náà gbégbà, ẹ̀rí bi kó sí ẹ̀rọ náà gbégbà nílẹ̀ Yorùbá, elójì ẹ̀ tó dákẹ́ bí eléyìí ń díẹ̀ tẹ́ sọ̀rọ̀ ń parẹ̀ mọ́. Ṣèbẹ́yìn lẹ gbé wáyé pé kò sí ti ń jẹ́ bàbá lérí ọmọ o. Bọ́mọ bá ti dàgbà débì kan, yóò lọ lè ra àgbò fún bàbá rẹ̀ tó àgbò tẹ́ pàǹjọ súnà mí ni. Yóò sì ra páàkì mílíkì, yóò rà fún ìyá rẹ̀. Ọyàn tí mo mú ń gbà yà yín ni wọn ní àkù kankan má lérí ẹ̀. Fálẹ̀ ìyá billah. Abẹ́ gbàgbé ni, abẹ́ rò yí pé ayé gbàgbé yí pé ẹ̀yin lẹ ní ideology yẹn. Sẹ́rù pa ayé gbàgbé ni. Ẹ̀yin tó ṣe pé dídé yín Ilẹ̀ fi yí ojú gbogbo nǹkan padà. Ẹ wo, ẹ jẹ́ n ka ọ̀rọ̀ àfáàwà tí wọ́n jẹ́ mufti Shafi'iyya, mufti Shafi'iyya bí Makkatal Mukarrama nílùú Maka. Ó kọ àfáwà náà jẹ́ As-Sayyid Ahmad bunu Zaini Dahlan. Ọ̀rọ̀ wọn ẹni mo fẹ́ kà yìí, kí ìwọ tí wọn náà rò wípé ọ̀ ń tẹ̀lé ideology sàlàfíà tínú rẹ wá ń dùn ipò ńsẹ̀sìn, kọ́ lè mà ìpè wàlọ́hì ah ọ̀ ń bẹ nínú ewu o, òdodo lọ́gbọ̀n, torí dínú wàbíyà hadha laysa dina indallah, kì í ṣẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́run. And again, mo fẹ́ tó sáré correct kìnìún kan. Èyí máa ń rí lọ́pọ̀lọpọ̀ gbà tó bá fẹ́ sọ̀rọ̀, tó sọ̀rọ̀ àwọn ṣíà, ó wá fẹ́ sọ̀rọ̀ tiyín, ó pè àwọn, ó dàkọ̀ àwọn ṣíà, ó wà lẹ́yìn mùsùlùmí. Eré ẹ̀ ti dàrú. Tá ń sọ fún yín pé sàlàfíà sáàmà pé àwọn èpè àìpé yẹn kèfèrí, kọ́dà àwọn ṣíà gan àwọn èpè yẹn kèfèrí, ẹ̀yin lẹ́ẹ̀ máa pe gbogbo yẹn kèfèrí. Àmọ́ kí ni tí wọ́n fẹ́ fi púrúfù ẹ̀ fún wa ipe ẹ̀yin ni mùsùlùmí, àwọn míì ṣe èyí ò ní ẹ̀rú fi yàní ẹni fi ń jọ mí lójú fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń jẹ́ súfí, ọ̀pọ̀lọpọ̀ súfí tó wá sọ yìí pé ọ̀ ń kún àwọn sàlàfíà lọ́wọ́, wàláhì ó padà kábàámọ̀, padà jẹ́ kábàámọ̀. Òdodo ọ̀rọ̀ lọ́gbọ̀n, òdodo ọ̀rọ̀ ńlọgbọ̀n. Ń sọ díẹ̀ fún yín lónìí nínú àwọn nǹkan tí ń jẹ́ bídíà lọ́dọ̀ àwọn sàlàfíà tí bá kà mo lè ka 50 lásàárẹ̀ kà ni o, àmọ́ wàláhì mo fọlọ́ mo fi búra, ó lé ní 500 láwọn nǹkan tó yẹ pé tó bá ṣe yí báyìí ó ti ṣe bídíà, tó bá ṣe yí báyìí ó ti ṣe bídíà, tó bá ṣe yí báyìí ó ti ṣe bídíà. Ẹ jẹ́ ń júwe tíra kan fún yẹn, ẹ lọ lè wò, ẹ lọ lè wo Kọ́músùlì bídàyìn, Kọ́músùlì bídàyìn, ẹ lè wọnú tíra ni. Àfáàwọ̀ Albani ló kọ tíra wọn kọ́ lè mọ̀ yí pé má jẹ́ ń tàn ọ́, gbogbo ayé, gbogbo ayé pátápátá wọn èé ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn yìí. Òde ọlọ́gbọ́n tí èdè ní gbogbo àwọn Súfì yìí náà, àyè ṣe mùsùlùmí lọ́dọ̀ wọn. Àwọn nìkan lọ́lọ́run wá dá àlìjánà fún, àwọn nìkan wọ́n wà àlìjánà, àwọn wàbíyà sáwọn nìkan wọ́n wà àlìjánà. Dey play. Afọwà Asayidi Ahmad bunu Zaini Dahlan tó jẹ́ mufti Shafi'iyya bí Makkatal Mukarrama, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kathir, wọ́n láàrí lọ́pọ̀lọpọ̀ min ahadisi nabi sallallahu alayhi wa sallam, nínú àwọn àdìsí ànábì wa Muhammad, ìkí Ọlọ́run Ọlọ́run kó máa bá ànábì, fi àtẹ̀sàríhù bí àdí ilẹ̀ fìtìnà, tó ṣe pé irú fìtínà tọ́lọ̀ ń padà wá fi àwọn wàbíyà ṣe fún wa yìí, ànábì ti sọ síwájú, fìtínà báyìí ń bọ̀ wá báyìí o. Ànábì ti sọ. Ṣé ẹ sì mọ̀ yí pé níta bá ti mọ̀ yí pé yóò ṣẹlẹ̀, nǹkan báyìí yóò ṣẹlẹ̀ o, ànábì wa tún júwe bí wọ́n ti rí fún yín kẹ́ ẹ fi mọ̀ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ yín fún wa. Ani nabi sallallahu alayhi wa sallam.
Anábì ní yáàtì fi ákhírí zamani qawmu. Àwọn ìjọ kan bẹ tí wọ́n ń bọ̀ wá nígbẹ̀yìn ayé. Àwọn àbíyánu ìjọ wọn dé, ìjọ wọn bẹ̀rẹ̀. Ọ̀gá wọn Ibn Taymiyyah níjó ló dá, ìjọ ló kú. Fi akhiri zaman qawmu, àwọn ìjọ kan, hudathaul asinani, hudathaul asinani. Ó ní bí wọ́n ti máa lọ́jọ́ eré o láwọn tá à ń sọ yìí, hudathaul asinani ni wọ́n. Ó ní bí wọ́n ti mọ lọ́jọ́ eré, ìyẹn pé wọn ìdàgbà púpọ̀, bí àwọn yẹlímọ̀ yìí, bí àwọn kùtẹ́bí, bí àwọn tí róbàdàn, bí àwọn kọ̀ǹpó. Sẹ́ẹ̀rí mi gbọ́yé? Àìsí gáàrú fi sínú wàlẹ̀ òmùrì, ọmọ kéékèèké ni wọ́n. Anábì wa ní àwọn tí ń sọ yìí, sùfà áwùlẹ̀ àhàlámì, wọ́n ní làákàyè ara, wọ́n ní làákàyè, wọ́n ní ọpọlọ. Kò sí ẹ̀ńtọ̀ ọ̀hún tó tóbi lérí ahọ́n wọn, kò sí ẹni tó kọjá àbùkù lọ́dọ̀ wọn. Anábì ń júwe wọn fún wa nù. Kíkálukú náà, mo fẹ́ kíkálukú kẹ́ ẹ máa ṣe tán pè ní tàṣọ wòrò níbi àdìsí tí ń kà fún yìí, kẹ́ ẹ fi máa wò pé a àpèjúwe tá ànábì ń júwe yìí, ó má dàbí pé àwọn alágbájá ni. Ànábì ní súfà áwùlẹ̀ àhàlám, àwọn òmùgọ̀ èèyàn, òpó èèyàn tí wọ́n nílàákàyà mọ̀kọ́ mẹ́kọ̀ọ́ ni wọ́n. Wọ́n mẹ́nìkan láì bú, wọ́n mẹ́nìkan láì fi panu. Yakuluna min khairi qawli al-bariyya. Bàbá bẹ́ẹ̀ ọ̀rọ̀ báyìí, he kìtàbù ní o, alikitabu wa sunna, alikitabu wa sunna, sunna rọ. Naam, yakuluna min khairi qawli al-bariyya. Wọ́n máa pariwo alukurani, alukurani ni o, alukurani ni o, alukurani ni o, ẹni wọ́n máa pariwo. Sotiye yẹmurukuna mina din kama yẹmuruku sáàmù mina rọmíyà. Ẹ máa rí wọn pé wọ́n máa jáde kúrò nínú ẹ̀sìn gẹ́gẹ́ bí ọfà tí máa jáde lọ́dọ̀ níbi tí tata táwọn ni. Ẹ má sáré àgbọ́yé. Ànábì ní fa aynama lakaytumuhum fakituluhum. Bí ẹ bá ti bá wọn pàdé, ìgbájú gbámú òní ẹ máa fún wọn. So àdìsí tá a kà yìí, ó wà nù sọ Bukhari. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like. Ẹ dákun, love and like. Ẹ sì máa bá ń share program yìí. Ẹ dákun, ẹ dákun. Naam, Anábì tí wọ́n sọ bá kan náà, ó ní yaktuluna alal Islam. Ó láwọn tá à ń sọ nípa wọn yìí, mùsùlùmí wọn máa pa. Wáyàdàhúnà alal awthan, wọ́n wàá fi àwọn ẹlẹ́bọ lẹ́wọ̀n ní táǹpà wọn. Anábì ló wí o, yakituluna alal Islam, wọ́n máa pa àwọn mùsùlùmí. Wáyàdàhúnà alal awthani, wọ́n sì fa àwọn ẹlẹ́bọ lẹ̀. Ó ń lọ ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn tí wọ́n jọ ń jẹ́ kankan náà, tó ṣe pé nínú agboolé wọn gángan, wọ́n ń gbé ẹbọ, wọ́n ń gbé orò, wọ́n ń ṣe Ṣàngó, wọ́n ń ṣe eégún. Wọ́n rí táǹpà mùsùlùmí náà ló ṣàgbákò wọn. Ayo islami adha. Ẹ máa wo etí ń ṣẹlẹ̀ yẹn pẹ̀lú bá nàbì tí ń júwe wọn. Hadha min ajaibi al-af'al annahu yad'una al-islam, wọ́n ń pàpè mára ìsìlámù, wa yaqtuluna alahu, wọ́n sì tún pa mùsùlùmí.
Wàyàdáhùn mukhalafata alil kufuri, wọ́n ń pàpè mára ipe àwọn yapa kèfè àwọn tí ń ṣẹbọ, wọ́n láwọn yapa wọn. Wala yuqatilunahum. Ẹ wá ní rí kí wọ́n bá wọn jà. Summa qala sallallahu alayhi wa sallam, anabi wa dákẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Anabi wa sọ báyìí pé láyé ni ana adraktuhum, tẹ́mi anabi bá bárú wọn, tí n bá bá wọn láyé, la aqtulannahum qatla aadin, ìníjà sẹ́kù lérí lẹ̀ mọ́. Anabi ló wí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n kó níbi àdìsí. Afáwa Asayidi Ahmadu Zaini Dahlan, ó wá ní wàhálà hadith jaa bi riwayatin kathira, ọ̀nà tó pọ̀ ní báàdù hafi sahih Bukhari, arapa kan nínú sahih Bukhari, wà báàdù hafi ghairihi, lahaja lana ila al-itala binakili tilka riwayat. A nídìí ká ẹsẹ̀ máa gbé riwaya yìí sí wa wàlá lè zikiri mani kharraja, kásẹ̀ a máa ṣàlàyé àwọn wo ni wọ́n ṣe takhariju àdìsí yìí, à ní bùkátà sí lè anna aṣọ ihatun mashiuratun, torí pé àdìsí yẹn àdìsí sọ yìí ni làdá fàfi qawlihi simahum. Ẹ wá rí nọ́ọ̀rọ̀ ànábì tá ànábì sọ, tá ànábì ní simahum àtàhálíkù, ìtẹ́ máa fi mọ̀ wọ́n, tẹ́ máa fi dá wọn mọ̀, àtàlík oníkan máa dán rí. Ànábì ní tẹ́ máa fi dá wọn mọ̀ nù, wọ́n fi irun gbọ̀n lẹ́ jàkìtì, wọ́n wàá dán eré wọn. Tẹ̀sírí hàn bí àṣẹ ìtọ̀ ìfà ọ̀rọ̀ gángan, ànábì fi la ó fi la ọ̀rọ̀ mọ́lẹ̀ láti mọ àwọn tó ń pè ní wàbíyà yìí ni. Lè annahum kanu yamuruna kulla man taba'ahum an yuhalliqa rasahu, torí wọ́n máa, àwọn ni wọ́n máa pa gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé wọn, wọ́n máa pa á láṣẹ pé kàn dán eré wọn. Ṣe bẹ́ẹ̀ máa rérí lẹ́yìn mọ̀ yìí. Ẹ wo èyí wèrè ọmọ tí ń sọ́njọ́ ní pé wọ́n ní yà nábì àti bàbá nábì wà nù náà, kí wàá ní pírọ́blẹ̀mù tí ń bi tiẹ̀, kí ní bàyìí nu jẹ́, kí ní dùn yín bí eléyìí o? Ìyá nábì, bàbá nábì wọ́n wà nù náà, tọ́ba wà mẹ́ wọ́n wà bẹ́ẹ̀ nù, tọ́ba wọ̀ náà wọ́n wọ̀ náà nù, kí wọ́n sà tí má wọ̀ náà. Kálukó ti rántí èyí tí ń sọ ni, ẹ wo eré tiẹ̀ náà bí wọ́n ti dán rírun. Li'annahum kanu ya'muruna kulla man ittaba'ahum an yuhalliqa rasahu. Wàlàmù yakun hasal wasfu li adi min tawaif al khawariji wal mubtadi'a. Ìròyìn yìí sífẹ́ nìkan nínú gbogbo àwọn khawariji tó kù àti gbogbo àwọn tó ń pè ní nbídíà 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 bí àwọn ṣíà. Kò sínú ìròyìn àwọn ṣíà, kọ́lá kò sínú ìròyìn àwọn sufi tí wọ́n máa sọ pé dandan àwọn ọmọ ìyá wọn gbọ́dọ̀ máa dán rí. Káàtì tó wá sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn sufi nìsín, kálukó da irun sí ni, wọ́n dàrún sí ni, wọ́n láwọn àwọn fi ń kọpí ìta ni sídìí àlì sísè àbí kíní kan sísè ṣá, wọ́n láwọn fi ń kọpí. Alẹ́dínà kánú kọ́bùlà zamani ahùlà, gbogbo àwọn tí wọ́n ti wá síwájú káwọn wèrè yìí tó dé, ẹ rí i pé ìròyìn ká dán rí pọn dandan o, ká wá fi irun gbọ́n lẹ̀ jàkìtì kò sínú ìròyìn wọn. Wàlàkánà Sayyid Abdulrahman al-Adal Mufti Zubaidi yakul la haja ila talifi fi raddi ala alwabiya. Àfáà wa tá a pè ní Sayyid Abdulrahman, àfáà ń sọ pé kò nídìí ká ẹ ṣẹ̀ṣẹ̀ lọ lè máa kọ tírà ká ẹ fẹ́ ṣe rọ́dù fáwọn wàbíyà, baliyaki fi raddi alayhim. Sọ́ọ́rí ó ti tú ọ tó o bá fẹ́ ṣe rọ́dù fáwọn wàbíyà, kí ni nǹkan tó tú ọ? Qawlu sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ àná Muhammad ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá tá ànábì sọ ipe àtàhàlíkù ìsìnmọ́ ọ̀hún àtàhàlíkù, àmì wọn, àpẹẹrẹ wọn tẹ́mọ̀ fi dá wọn mọ̀ ònìkan dán rí. Tíra lèmi ń kà fún ọ yìí o, ìmọ̀ràn èrí wá o, tíra ní ń kà fún ọ yìí o. Sọrí báyìí, Sọ́rí, fitinatu wahabiya ó ní ń kà fún ọ sọtíyé, fitinatu wahabiya, mufti Shafi'iya nílùú Maka ìlú kọtíra àti nǹkan fún yìí. Kìí sọ̀rọ̀ ọ̀rọ̀ eríkọ́, ọ̀rọ̀ eríkọ́, ọ̀rọ̀ àròsọkọ́. Ìwá mo sọ fún ọ níjọ́ ní wallahi mẹ́wàá ń bẹ lọ́wọ́ mi nípa yín, ẹrù kẹrọ nípa owó tíra yìí. Alqawahid al-lugawiyya al-mubtada. Ọ̀rọ̀ yín ni o, ẹ̀yin wà bí àṣetọ̀ níyà yìí wẹ́lẹ̀ yìí. Hal hadhihi al-af'alu bid'ah, bídíà náà tó lè tà ń ṣe yìí náà ìbẹ̀ẹ̀bẹ̀ bámú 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 bámú. Ṣẹ́wárí tí èèyàn bá lọ lè ka kí sọ́tò lè bàkín, kí sọ́tò lè bàkín, tí èèyàn bá lọ lè kà, ẹ mọ̀ta ni wọ́n ń pè ní Muhammadu bọ́nà Abdul Wahab. Ibẹ̀ láti mọ̀ yí pé òun ni ọ̀gá àwọn eléribú àgbáyé. Náà fàyínnáwó lam yaf'alhu ahadun minal mubtadi'a gairuhum wattafaqa marratan. Aha, ẹ wá gbọ́ bí tí mo fẹ́ sọ yìí o. Anna muratan aqamatil hujja ala ẹ̀sìn. Love and like, love and like. Ẹ̀sìn máa bá mi share program yìí, inshallah. Kò ní pẹ́ tí fi dúró ma. Mo kàn fẹ́ bá ọ̀rọ̀ eléyìí tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ bá a délẹ̀ ni. Ọmọbìnrin kan aqamatil hujja ala ibn Abdul Wahhab, ó mú hujja, ó fi tako Muhammadu bọ́nà Abdul Wahhab. Lamma akrahuha, ìgbà tí wọ́n tú láti ọmọbìnrin yẹn, akrahuha. Ẹ̀sìn ok, ẹ má bá ń tẹ love and like, ẹ̀sìn gan. Nígbà tí wọ́n tú láti ọmọbìnrin yẹn, alatibaihim, wọ́n jẹ́ ń pa, wọ́n jẹ́ ọmọbìnrin yẹn pa ni o. Wọ́n ló gbọ́dọ̀ tẹ̀lé mọ́sí àbí àwọn fàfà àláti. Ọmọbìnrin yẹn bá ṣe, ó rí pé òun ò lọ́pṣàn etí wọ́n ní ó ṣeun, ó wá ṣe nígbà tó rí pé òun ò lọ́pṣàn. Lẹ́yìn ìgbà tó ọmọbìnrin yẹn wá tẹ̀lé mọ́sí Àbù wọn tán, tó gba ideology wọn, amaraha Muhammadu bunu Abdul Wahab, Muhammadu ọmọ Abdul Wahab wá pa ọmọbìnrin yẹn láṣẹ, antuhalli kọrasa, ó ní kó dán ìrí ẹ̀. Ó ọ̀rọ̀ tí ì sọ̀rọ̀ yìí lérí inú tíra ní ti ń kà, wàláhì làzímì ìsọ̀rọ̀ erí, wàláhì tàláì. Ẹni ó sì kọ tíra yìí, mo sọ fún yín o, Mufti Shafi'iyya bí Makkata al-Mukarrama As-Sayyid Ahmad bónú Zaini Dahlan olókọ tíra yìí. Muhammadu bónú Abdul Wahab ó wá pa á láṣẹ, antuhalli kọrasaha, ó ní kó dán irí ẹ̀, kó fanu ẹ̀, kẹ́yìn ní kó bìnrin dán rí. Faqalati lahu, ẹ wo obìnrin tí eré rẹ̀ pé tó ní làákàyè. Sẹ́ẹ̀mọ́ yìí pé nínú àdìsí ànábì tá a kà lókè, ànábì tí jó yé wa yìí pé sùfàáwùlẹ̀ àlámù ni wọ́n lọ́pọlọ, wọn ní làákàyè. Ànábì jó yé wa, òdàsáwùlẹ̀ asnan sùfàáwùlẹ̀ àlám. Ànábì tí jó yé wa pé wọn ní làákàyè. Ẹ wá wo ibi tí làákàyè obìnrin yìí tó ti ju tiẹ̀ lọ. Faqalati lahu, obìnrin yẹn wá ń sọ fún Muhammadu Abdul Wahabi pé Àìsù annaka ta'muru al-mar'a bihalqi rasiha, ní ìgbà tí wọ́n ti pa obìnrin láṣẹ pé kó fárun eré rẹ̀, yẹ́nbàgì laka, ó tún wá tọ́ fún ọba kan náà, ìwọ wàá bí àǹtàmúra rọ́jùlá, kọ́ pa gbogbo àwọn ọkùnrin náà, kọ́ pa wọ́n láṣẹ bihaliki lihiyatihim, káwọn náà fárun gbọ́n wọn. Ó ní jẹ́ fún ọ nídìí, jẹ́ ń sọ tó ń torí fún ọ lì lámùtàlílì nù, torí wípé lè anna ṣára rásìlì maria zinatuha, irun tí ń bẹ lérí obìnrin ó ń lẹ́sọ́ obìnrin, wà ṣára lèyàtì rọ́jòlì, irun gbọ̀n tí ń bẹ níjàgbọ̀n ọkùnrin zinatuhu, ó ní ẹ̀ṣọ́ tí ọkùnrin náà. Ó wá ní kí obìnrin fá ẹ̀ṣọ́ eré tiẹ̀ dànù, pàṣẹ fọkùnrin náà kóun náà fa ẹ̀ṣọ́ irùngbọ̀n rẹ̀ tí ń jẹ́ líyà rẹ̀ kóun náà fa dànù. Falamu yajid laha jawaban. Muhammadu bọ́nà Abdul Wahabi kò rí sí fọ̀ fún ọmọbìnrin náà. Ìyẹn lẹ́ẹ̀fì mọ̀ wípé ẹ̀sìn wọn ẹ̀sìn fẹ́ẹ́nú ni lẹ́sìn wàbíyà, ẹ̀sìn wàbíyà, wàbíalism. Ẹ lọ lè wádìí nípa rẹ̀, kò tí ì sí fẹ́ríkọ̀ kan nínú fẹ́rákùlì islamiyà tí wọ́n ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ láyé tó tó wọn, tó tó wọn. Ẹ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn terrorism nínú Islam àtàyà omina àdà tí dò níta wà mẹ́yìn. Ìlà àìnà yantasibun, ibo ni wọ́n fira wọn tì? Àwọn Boko Haram, ibo ni wọ́n fira wọn tì sí? Àwọn bandits, ibo ni wọ́n fira wọn tì sí? Àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀sìn eléyìí lẹ́yìn wá lẹ́yìn rò pé àwo sìn. Ẹ̀sìn apààyàn ńlá ó sìn. Ẹ má jẹ́ ntàn yín, èmi àti yín jọ wà ń bẹ̀nu o. Ilman Faluti, ó kọ yín ò pọ̀ létí ẹni, ó kọ yẹn ṣé kò pọ̀ létí ẹni? Ọ̀rọ̀ yìí pé social media inú ló gbé ọkọ̀ Manfaluti sáyé ni. Wàláì social media kọ, wàláì lásì sọ pé wàláì nù, wàláì social media kò jí ká máa Manfaluti. Wọ́n ti mọ Manfaluti kí social media tó dé, kó tó dé mo sọ o. Wọ́n ti dá Manfaluti mà kí social media tó dé. Èmi lọ́wọ́ rò yí pé ọkàn wa lọ lè lọ ọkàn mú àwọn ọ̀rọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ kan ó sì fi lé dànù. Ọmọ mi nì, mo sọ fún ọ mi gẹ́rì mara nǹkan hàn fọkọ̀dìlà kọ́ìtà ìsọ̀rọ̀ yẹ́lìmọ̀ yẹn aláìlẹ́kọ̀ọ́ tó bá pẹ́ra rẹ látẹ́gùn, atẹ́gùn àgàn lọ rí. This is beginning of season 2 between me and you. Season 1 láti parí tẹ́lẹ̀ o, beginning season 2 ńlá wà ń bẹ̀ yìí. Bismillah. Jẹ́ ká mọ̀ fa so. Ìgbọ́dọ̀ sí mọ̀ ń fa mọ̀ ń fa sọ ibọ̀ ṣe ń pokọ̀ mi o, inú mi ń dùn gan ni. Pèmí fógun tàmíláyà. Ọlẹ́mi máa pariwo sọ̀rọ̀ hàn. Kí ni pọ́blẹ́mù jẹ pẹ̀lú ẹ̀? Jẹ́ ń dóyà yín jẹ́. Ọ̀rọ̀ tiẹ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, àmọ́ jẹ́ ń dóyà yín náà. Insha Allah al-karim, insha Allah al-karim, a tún máa retí ọwọ́ yín o. Ẹni ó di tán ó dìnnà.
Ṣùgbọ́n lérí èyí tá a fi ń rinlẹ̀, tá a ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ yìí, a ní dákẹ́, a sì ní mẹ́nu kò lérí ẹ̀. Sàlàfíà must go, insha Allah al-karim. Èyí tẹ́ bàjẹ́ ńlẹ̀ Yorùbá yìí tó, Sàlàfíà must go, Sàlàfíà must go. Hadha, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun jàmá, ẹ má bínú pé ẹ ní lè máa dákọ. Wàláì, ibì kan bẹ tó yẹ kí n ti wà báyìí, kọ́ra àwọn tí ń pè mí látẹ̀kan. So Ọlọ́run wọlé ànábì yóò bá ń dúpẹ́ fún kálukú wa. Ìbákọ́lá Rasul karim. Gbogbo ohun tí kálukú wa ń fẹ́, Ọlọ́run bá a ṣe yóò lánàá Muhammad lọ́dọ̀lọ́ ọlọ́run Qur'an lásìm ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillah. Ẹnìkan ní wíwẹ́ sàlàfíà wọ́n go bóná ti wá ibi abáríkà gbà lọ. Alhaji Adéọ̀sán Abdulrasheed Abiodun, ẹsẹ̀ ogun, jazakumullahu khaira. Ẹni mo sàlàfíà fẹ́ lọ ibi kankan ti wá, ibi abáríkà gbà lọ, wọn ò bá sì wọgbó lọ kán lọ lè kú síbẹ̀. Salamu alaikum.